Ẹ káàbọ̀ padà, gbogbo ẹ̀yin aráalé. Báyìí, à ń tẹ àtẹ̀gùn, à ń lọ sí abala tí a máa fi kásẹ̀ tó ńlẹ̀ fún tòní. Ń la pè ní abala bó ṣe ń lọ. Àlejò wa, wọ́n ti wà pẹ̀lú wa o, ṣùgbọ́n wọn ò sí ní agodo wa ní àhín. Wọ́n darapọ̀ pẹ̀lú wa lórí ẹ̀rọ ayélujára ni. Àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tó wà fún ìjíròrò tòní. Ẹni tí ó jẹ́ àlejò wa, àwọn náà ni wọ́n ṣàlàyé bí wọ́n ti jẹ́, torí ẹnu oníkàn òun là ti gbọ́ pọ̀n. Ṣùgbọ́n ohun tí a fẹ́ ṣe àlàyé lé lórí lónìí tí a fi pè wọ́n, òun ni a ó bù yín gbọ́. Lákọ̀ọ́kọ́ ná, ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire, àlejò wa.
Atọ́kùn, ẹ ṣeun gan o, inú mi dùn láti darapọ̀ mọ́ yín.
Ẹ ṣeun ṣeun, àlejò wa, ẹ kú ojúmọ́. Inú wa dùn láti rí yín lórí ètò lónìí o.
Ẹ ṣeun.
Inú èmi náà dùn láti wà pẹ̀lú yín lónìí.
Lákọ̀ọ́kọ́ ná, a fẹ́ kẹ́ ẹ bá wa sọ orúkọ yín fún àwọn aráalé àti ẹgbẹ́ tí ẹ̀ ń ṣojú fún àti ibi tí ẹgbẹ́ yín tí ẹ̀ ń ṣojú fún, ibi tí wọ́n wà.
Ẹ ṣeun ṣeun. Orúkọ tèmi ni Ọ̀jọ̀gbọ́n Bólúwájí Oṣòdì. Èmi ni alága ẹgbẹ́ Academic Staff Union of Universities, ìyẹn ASUU, ti ẹ̀ka Adékúnlé Ajáṣin University, ìyẹn iléèwé gíga Adékúnlé Ajáṣin University tó wà ní ìlú Àkùngbá Àkókó. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wa nílé, bí ẹ ti gbọ́ orúkọ wọn yìí, yóò ti máa já ẹ̀yin náà sí pé ó ní í ṣe pẹ̀lú bí ọ̀rọ̀ ti ń lọ lọ́wọ́lọ́wọ́ láàrin àwọn ìṣẹ̀lẹ̀ tó wáyé ní ilé ẹ̀kọ́ Adékúnlé Ajásin University tó wà ní Àkùngbá ní ìlú Àkókó nípínlẹ̀ Ondo. Ó ní ìròyìn fi léde pé lọ́wọ́lọ́wọ́ báyìí o, àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti àwọn olùkọ́ ni wọ́n ti mọ́ iṣẹ́ lójú ní ilé ẹ̀kọ́ gíga ọ̀hún. Torí náà ni a fi ń gba àlejò ẹni tó jẹ́ alága ẹgbẹ́ òṣìṣẹ́ ti àwọn olùkọ́ fún ilé ẹ̀kọ́ ọ̀hún, Ọ̀jọ̀gbọ́n Oṣòdì. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ipò wo ni gbogbo nǹkan dé dúró lórí ọ̀rọ̀ ọ̀hún?
Ẹ ṣeun. Ní iléèwé gíga Adékúnlé Ajáṣin University, bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo nǹkan wà ní ìdádúró. Kò sí nǹkan kan, gbogbo nǹkan tó bá ní í ṣe pẹ̀lú pé à ń kẹ́kọ̀ọ́, à ń lọ ilé ẹ̀kọ́, à ń bójútó àwọn ọmọ, gbogbo ẹ̀ ló wà ní ìdádúró. Àwa gẹ́gẹ́ bí olùkọ́ni ní iléèwé gíga yìí, àti daṣẹ́lẹ̀, àti yanṣẹ́ lójú, àti mọ́ iṣẹ́ lójú bẹ́ẹ̀ ṣe sọ.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ìyanṣẹ́lódì tó ti bẹ̀rẹ̀ láti ọjọ́ 10 inú oṣù tí a wà nínú rẹ̀ yìí, tí ìròyìn dẹ̀ jẹ́ kó di mímọ̀ wípé owó oṣù karùn-ún tó fi mọ́ oṣù kẹfà ní ìjọba ìpínlẹ̀ Ondo ti sọ fún àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ gíga ti Adékúnlé Ajáṣin Yunifásitì. Àlejò wa, ìpèníjà yìí, ṣé látòrí àwọn gómìnà tó ti wà ń bẹ̀ tẹ́lẹ̀ ni, àbí àwọn tó jẹ́ alákòóso iléèwé yìí ló kùnà nínú ojúṣe wọn?
Ẹ ṣeun fún ìbéèrè yẹn. Gbogbo òṣìṣẹ́ yunifásitì yẹn lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí ni ò tí ì gba owó oṣù oṣù karùn-ún àti oṣù kẹfà. Kò ń ṣe àwa olùkọ́ni nìkan o. Gbogbo òṣìṣẹ́ pátápátá tó wà ní ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajáṣin Yunifásitì ni ò tí ì gba owó oṣù karùn-ún àti ti kẹfà. Kí wá padà sórí ìbéèrè yín. Wọ́n ní Yorùbá bọ̀, wọ́n ní sàn láàárín ajé nímú ní pẹkọrọ. Ẹ jẹ́ ká sọ bó bá ṣe rí. Ìjọba ìpínlẹ̀ Ondo, àwọn ni ò ṣe ojúṣe wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ.
Lábẹ́ ìṣèjọba ta ni?
Òun ló fa gbogbo àwọn ìṣèjọba tó tiẹ̀ tí ń wà ń bẹ̀, kò séyìí tó ṣe dáadáa sí wa. Ṣùgbọ́n ó wá ṣe ní láàánú wípé èyí tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lábẹ́ àkóso Lucky Ayédatiwa kò tiẹ̀ ṣe dáadáa rárá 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 sí yunifásitì yìí. Bá a bá ṣe ń lọ, màá máa bẹ ẹ lójú.
Ó dáa.
Ẹ̀ẹ́n tí àwọn aráalé fẹ́ mọ̀ náà ni àwọn tí ẹ fẹ́ bẹ́ lójú yìí, torí ẹ̀yin náà ti sọ pé sàn láàrin ajé ni mo ní pẹ̀kọ̀rọ̀. Ẹ jẹ́ kí àwọn aráàlú mọ nǹkan ọ̀hún.
Ó dáa. Tá a bá kọ́kọ́ bẹ̀rẹ̀, èmi gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n tó jẹ́ pé linguistics ni mo study, àwọn ọ̀rọ̀ kan lè wà tí mo lè má lè sọ ní Yorùbá, ẹ máa máa ràn mí lọ́wọ́.
Kò sí wàhálà.
Ẹ ṣeun.
Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí, owó oṣù àwa òṣìṣẹ́, ìyẹn gbogbo òṣìṣẹ́ yunifásitì yẹn ni mò ń sọ o, owó oṣù wa ó jẹ́ 550 million ní oṣooṣù, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ondo ń fún wa ní 223 million. Ẹ ṣe àyẹ̀wò ẹ̀, ẹ wá wò ó. Èyí já sí pé ó lé níbi ₦300 million tí àwọn alábòjútó yunifásitì yìí máa fi ń kún owó oṣù ní oṣooṣù. Ẹ̀yin náà rí i pé kò lè rọrùn. Ẹni tó bá bímọ ló ń tọ́mọ. Ìjọba ìpínlẹ̀ Ondo ló ní ilé ẹ̀kọ́ gíga yìí, àwọn ló sì yẹ kó máa bójútó dáadáa. Ìpilẹ̀ṣẹ̀ ìṣòro yunifásitì yìí ni mo ti fún yín yẹn. Ẹ ṣeun.
Bí ẹ ti yànnàná rẹ̀ báyìí, mo mọ̀ wípé ẹ bàbá ní purọ́, a nílò láti ṣe àgbégun rẹ̀. Tí a bá sọ pé ìjọba mú iye owó kan sílẹ̀ tí ò tó, tí àwọn alámòjútó yunifásitì sì ń ṣe àfikún láti rí wípé wọ́n ṣe ojúṣe wọn, ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí ṣé yunifásitì ò wá ní owó lọ́wọ́ tí wọ́n mọ̀ ṣe ojúṣe wọn lọ ni, àbí báwo? Àbí kí ló dé tí owó ò fi sílẹ̀ mọ́?
Ibi tí ẹ ṣeun fún ìbéèrè yẹn. Tẹ́ ẹ bá wò ó, ńbo ni yunifásitì ti ń rí owó? Ibi ọ̀nà tí wọ́n gbà ń rí owó tó pọ̀ jù òun ni owó iléèwé tí àwọn ọmọ máa ń san. Ó dẹ̀ ní oye tó jẹ́, torí wípé kò ń ṣe oṣooṣù làwọn ọmọ ń sanwó, kò dẹ̀ ń ṣe pé oṣooṣù ni wọ́n lè dédé fi kún owó tí wọ́n máa ń san. Owó tí wọ́n máa ń san ó ti ní oye tó gbọ́dọ̀ jẹ́, ó dẹ̀ ní ìgbà tí wọ́n máa ń sanwó yẹn. Tẹ́ ẹ bá ṣàkíyèsí, ní irú àkókò yìí náà ní ọdún tó kọjá, a kojú irú ìpèníjà báyìí. Èyí já sí pé ó ti di ọdọọdún. Ọ̀rọ̀ olókùnrin ni olókùnrin àfòní dákú fọ̀lá dìde. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí owó tí àwọn alábòjútó yunifásitì yìí máa ń gbà lọ́wọ́ àwọn ọmọléèwé, ó níbi tó máa ń dé. A dẹ̀ ti wá ṣe àkíyèsí pé tó bá ti di bí oṣù karùn-ún, owó yẹn ti máa parí. Àwọn alábòjútó wà ní rí owó tó máa fi kún owó tí àwọn ìjọba ń fún wọn. Ìgbà yẹn ni ìṣòro yẹn máa ń bẹ̀rẹ̀. Tẹ́ bá rántí, ní àkókò yìí náà ní ọdún tó kọjá, a yanṣẹ́lódì fún ìdí yìí náà ni, ìdí kan yìí náà ni wípé wọn kò sí owó tó máa fi sanwó oṣù wa. Tẹ́ bá wo nǹkan tí mo sọ fún yín níbẹ̀rẹ̀ pé tẹ́ bá wo iye tí àwọn alábòjútó yunifásitì yìí tí wọ́n fi ń kún owó oṣù, ó ju oye tí ìjọba ìpínlẹ̀ fi sílẹ̀ lọ. Ẹ rí i pé ibi tí ìṣòro yẹn gan wà nìyẹn. Nígbà tí ìjọba ìpínlẹ̀ Ondo, nígbà tí ìpínlẹ̀ Ondo, ìjọba ìpínlẹ̀ Ondo tó bá ń fi 223 million sílẹ̀, tí àwọn alábòjútó yunifásitì wa ń fi over 300 million sílẹ̀, ẹ jẹ́ ká wò ta ló lówó jù. Kò ń ṣègbà gbogbo, kò dẹ́ ṣoṣooṣù ni àwọn alábòjútó yunifásitì ń rí owó, ṣùgbọ́n oṣooṣù ni ìjọba ìpínlẹ̀ Ondo ń gbowó. Amòye tó ń wọlé sí àpò wọn láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀. Ìpilẹ̀ṣẹ̀ ìṣòro wa nìyẹn o. Ẹ ṣeun.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Pẹ̀lú bí nǹkan ti wá rí báyìí, ṣé ká sọ wípé gómìnà ìpínlẹ̀ Ondo fi ọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ iléèwé gíga ti AAUA? Torí bí a ti ṣe ń rí tí ìròyìn ṣe ń gbé jáde, a ti rí táwọn akẹ́kọ̀ọ́ iléèwé ọ̀hún tí wọ́n ń kùn, tí wọ́n sì ń fi ẹ̀sùn kan gómìnà wípé kò kọbi ara sí iléèwé wọn. Àlejò wa, ṣé àìkọbi ara sí ni ká pè ní, tàbí ìṣòro tó ti wà ńlẹ̀ Tí gómìnà dé bá tí ò dẹ̀ mọ bó ṣe máa yanjú ẹ̀, bó lẹ ti rí sí?
Àìkọbiara sí ni and ó dẹ̀ tún wá ní í ṣe pẹ̀lú àìnífẹ̀ẹ́ sí àti ṣe. Tẹ́yìn náà bá wò ó, ìṣòro tó ń kojú ilé ẹ̀kọ́ gíga wa báyìí ni ìṣòro owó tó yẹ kí wọ́n fún wọn tí wọn ò fún wọn. Ẹ jẹ́ ká wá gé nípele ìpele láti ìgbà tí gómìnà Àgàgú ti wà ńbẹ̀, olóògbé Àgàgú tó ti wà ńbẹ̀ títí di àsìkò tí Lucky Ayédàtiwá wà ńbẹ̀ yìí. Tẹ́ ẹ bá wo iye owó tó ń wọ ìpínlẹ̀ Ondo, ẹ̀yin náà máa mọ ẹni tó yẹ kó ṣe ju bó ti yẹ lọ. Owó tó ń wọ ìpínlẹ̀ Ondo ní sáà yìí, kò yẹ kí ọmọ ẹlẹ́ran máa jẹgun. Nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ sí wa nìyẹn nípínlẹ̀ Ondo. Èmi máa sọ ní gbangba pé gómìnà wa kò tiẹ̀ fẹ́ dá sí yunifásitì yẹn rárá ni, kò tiẹ̀ ń ṣe pé ó fọwọ́ yẹpẹrẹ mu, kò tiẹ̀ fi ọwọ́ kankan mu rárá ni, kò ń ṣe ọwọ́ yẹpẹrẹ, kò fi ọwọ́ kankan mu rárá rárá rárá. Òun ló yẹ ká wà níbi tá a wà yìí. Láti ṣe àfikún, nǹkan kan wà tá a máa ń pè ní capital project. Ìyẹn túmọ̀ sí pé àwọn nǹkan tá à ń lò ní ilé ẹ̀kọ́ yìí, àwọn nǹkan bíi ilé ìkàwé, bíi àwọn ilé ìgbé, ilé ọ́fíìsì, ó ní iye owó tí ìjọba ìpínlẹ̀ máa ń yà sọ́tọ̀ láti fi tún àwọn nǹkan wọ̀nyí ṣe àti láti mú wọn wà níbẹ̀. Ó ṣe ní láàánú láti sọ fún yín wípé láti ọdún 8 sẹ́yìn, ìjọba ìpínlẹ̀ Ondo ò fún ilé ẹ̀kọ́ gíga yìí ní ₦1, náírà kan láti mójútó àwọn nǹkan tí mò ń sọ yìí. Ẹ gbọ́, nígbà tí èèyàn bá nígbà tí èèyàn gan gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, téèyàn bá ń ṣiṣẹ́, ó máa nígbà kan téèyàn máa ní láti tún ara ṣe. Ẹ̀yin náà ẹ wò ó, láti bí ọdún 8, kó má sí kọ́bọ̀ ẹyọ kan tó máa fi tún gbogbo àwọn nǹkan èlò ní yunifásitì yìí ṣe, ẹ rí wípé ó burú jáì.
Ẹ ṣeun. Òwe Yorùbá bọ̀, wọ́n ní ìsìnwó ìwòrìwó, ohun tá a bá jọ wò wọ́n ní gígùn ló máa ń gún. Ìpínlẹ̀ Ondo, wọ́n ní àwọn ilé ẹ̀kọ́ gíga ní àwọn agbègbè tá a pè ní senatorial district mẹ́tẹ̀ẹ̀ta òní wọ́n ní àwọn ilé ẹ̀kọ́ gíga sí. Eléyìí tó wà ní ìhà àríwá ó ní ti ọ̀dọ̀ yín, èyí tó wà ní apá ọ̀dọ̀ wa níbí ó ní University of Medical Science, àti eléyìí tó wà ní ìhà gúúsù ó ní Olúṣẹ́gun Àgàgú University of Science and Technology. Ó jẹ́ ilé ẹ̀kọ́ gíga mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣé ẹ lérò pé omi ò fẹ́ pọ̀ ju ọkà lọ lákọ̀ọ́kọ́? Ní ìhà kejì, ǹjẹ́ ẹ ò lérò pé àwọn ilé ẹ̀kọ́ gíga wọ̀nyí, àwọn náà nílò ọgbọ́n àtinúdá wọn láti máa pawó wọlé yàtọ̀ sí owó iléèwé nìkan tí wọ́n ń gbà? Ẹ̀yin tí ẹ jẹ́ adarí àwọn òṣìṣẹ́ níbẹ̀, ó yẹ kí ojú yín rí lẹ̀ nínú eléyìí tí a sọ yìí. Èwo ni ó lè jẹ́ ìmọ̀ràn tó tọ́ láti gùn lé? Ṣé torí pé yunifásitì tí ìjọba ìpínlẹ̀ Ondo ní ó ti pọ̀ jù ni, àbí bóyá torí pé àwọn yunifásitì ọ̀hún wọn ò ṣe àmúlò ọgbọ́n àtinúdá ara wọn láti máa pawó wọlé yàtọ̀ sí owó iléèwé eléyìí tí àwọn ọmọ iléèwé ń san?
Ẹ jẹ́ ká ti ibi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Ní àkọ́kọ́, gbogbo wa la mọ̀ wípé ohun tó yẹni ló yẹni, okùn ọrùn ò yẹ adìyẹ, tó bá tiẹ̀ yẹ adìyẹ kò ní yẹni tó ń fà á. Tẹ́ bá ní ká wò ó, àwa gẹ́gẹ́ bí ẹnìkan, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò ní fẹ́ sọ pàtó oye ilé ẹ̀kọ́ gíga tó yẹ kí ìpínlẹ̀ Ondo ní tàbí tí kò yẹ kí wọ́n ní. Ṣùgbọ́n nǹkan tí èmi mọ̀ ni wípé, tí mo dẹ̀ mọ̀ pé gbogbo ayé máa fojú tèmi fi wò ó, òun ni wípé tẹ́ ẹ bá rí tọkọtaya tó wà tó bímọ mẹ́ta, tí wọ́n ń tiraka, tí wọ́n ń làkàkà, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ kó tó di pé wọ́n lè bọ́ àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó lè wọ́n sí wípé àwọn ọmọ wọ̀nyí ń wọ kò jọ àkísà, kò jọ nǹkan kan ni wọ́n wọ̀, kò jọ egun, kò jọ kinní ni wọ́n ń jẹ. Ǹjẹ́ ó yẹ kírú àwọn Tọkọtaya bẹ́ẹ̀ tún máa gbèrò àti bímọ míì sí? Ẹ jẹ́ kí ìbéèrè yẹn máa lọ bẹ́yẹn.
Ṣé bí ó ti mọ.
Ṣé ẹ wá rí nípa wípé kì í tẹ̀ ẹlẹ́wà ṣàpọ́n ni. Tá a bá tún wá ní ká tún wò ó, ìpínlẹ̀ Delta, ọjọ́ kan ni wọ́n dá yunifásitì mẹ́ta sílẹ̀ ní ọjọ́ kan. Ìkan wà ní Asaba, ìkan wà ní Ọ̀zọ́rọ́, ìkan wà ní Agbọ̀, pẹ̀lú ẹyọ kan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó wà ní Abraka, ó jẹ́ mẹ́rin. Mo lè fi ọwọ́ ẹ̀ sọ̀yà fún yín lénìí wípé mo ní nǹkan tó bá jọra la fi ń wéra pé ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí. Mo ní ìpínlẹ̀ Delta tó jẹ́ ìpínlẹ̀ tó ń gbowó epo gẹ́gẹ́ bí ìpínlẹ̀ Ondo, bó tiẹ̀ jẹ́ pé ó jù lọ díẹ̀, mo ní ọjọ́ kan ni wọ́n dá yunifásitì mẹ́ta sílẹ̀ pẹ̀lú ẹyọ kan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó sì jẹ́ mẹ́rin. Mo ní ní gbogbo àwọn yunifásitì yìí, èyí tó gbà kéré jù lára wọn ló ń gba ₦1.2 billion ní oṣooṣù láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Delta. Kí ni ọ̀bọ fi ṣorí, àbí kí ni ìnàkí fi ṣorí tí ọ̀bọ ò ṣe? Àìfẹ́ ṣe ni o. Tó bá jẹ́ pé ètò ẹ̀kọ́ tó jẹ àwọn olórí wa lógún ni, wọ́n máa fún yunifásitì Àkùngbá ní owó tó tọ́ àti èyí tí ó yẹ. Kí n wá fi ìdáhùn sí ìbéèrè yín kejì. Àwọn ilé ẹ̀kọ́ gíga yunifásitì, wọn ò kì í ṣe àwọn nǹkan tí wọ́n dá sílẹ̀ láti máa pa owó. Yunifásitì ò kì í ṣe, kò ń ṣe bí organisation àbí business venture tí wọ́n ní kó máa pa owó wọlé. Iṣẹ́ tí wọ́n ní kó ṣe ni pé kí wọ́n máa ṣe àyẹ̀wò, research, kí wọ́n sì gbé jáde, kí wọ́n wá gbé fún ìjọba, kí ìjọba gbé fún àwọn èèyàn tó máa lo research yẹn, tó máa lo àbájáde yẹn láti fi pa owó, máa fún àwọn yunifásitì láti máa jẹ́ kí yunifásitì máa gbèrò sí. Kò ń ṣe iṣẹ́ yunifásitì ni láti máa pa owó wọlé. Nǹkan tí ò tọ́ àti tí ò bójúmu ni. Tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ká tiẹ̀ wá gbà pé ó wá rí bẹ́ẹ̀ pé ẹ wá fẹ́ kí àwọn yunifásitì lára owó tí wọ́n ń pa kí wọ́n máa ran ìjọba lọ́wọ́, kò wá yẹ kó fì sí ọ̀dọ̀ wọn. Ṣe ló yẹ kí ìjọba bá wọn jókòó, kí wọ́n sì sọ fún wọn pé ẹ máa ràn wá lọ́wọ́ ni. Ìjọba ló yẹ kó gbé ẹrù yẹn, torí pé Yorùbá sọ pé ẹlẹ́rù ló máa ń gbẹ́rù ẹ̀. Ṣùgbọ́n ó wá ṣe ní láàánú pé gbogbo ẹrù yìí ni wọ́n á fẹ́ tì sí orí àwọn adarí ilé ẹ̀kọ́ gíga yìí. Ìṣòro tó wà ń bẹ̀ nìyẹn. Ìṣòro tó wà ń bẹ̀ nìyẹn. Ẹ ṣeun.
Àlejò, ẹ ṣe púpọ̀ àlejò wa. Ní jòní tí gómìnà tí ó ti di olóògbé, ìyún arákùnrin Akérédolú, tí ó wà ní ipò gómìnà ní ìpínlẹ̀ Ondo lásìkò yẹn, a rí wípé ilé ẹ̀kọ́ gíga ti Adékúnlé Ajáṣin yìí, wọ́n fi ọ̀rọ̀ léde wípé àwọn máa fàyè gba àwọn akẹ́kọ̀ọ́ wọn o láti máa san owó iléèwé wọn bóyá bíi ẹ̀ẹ̀mejì, pé kò ní kán máa fi pa wọn lára. Wọn ní bó bá ṣe rọ̀ wọ́n lọ́rùn nìkan ṣe san owó ọ̀hún, kó ṣáà rí wípé wọ́n san gbogbo ẹ̀ tán kó tó di wípé wọ́n jáde kúrò ní iléèwé ọ̀hún. Àlejò wa, ǹjẹ́ ẹ lérò wípé a lè lọ ìdí àgbékalẹ̀ yìí mọ́ bí ó ṣe wá ń ní iléèwé ọ̀hún lára láti ṣe àkóso àti máa sanwó fún àwọn òṣìṣẹ́? Torí ńgbà tí àwọn akẹ́kọ̀ọ́ tó bá jẹ́ wípé ìgbà tó bá tó ṣe tán náà sanwó iléèwé wọn tán, ǹjẹ́ ẹ lérò pé eléyìí gan lè fà á kí ìpalára kó máa wà fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ọ̀hún?
Ẹhẹ́n, ìbéèrè yín lórí pé bóyá bí àwọn ọmọ ṣe ń sanwó, ìrọ̀rùn ikú ni ìrọ̀rùn ẹyẹ. Tá a bá dẹ̀ wò ó, tó bá jẹ́ pé a ní àwọn adarí tó ní ìfẹ́ àwọn ará ìlú lọ́kàn ni, kò sí nǹkan tó burú tí ilé ẹ̀kọ́ bá jẹ́ ọ̀fẹ́, àbí pé kí wọ́n wá ọ̀nà láti máa ran àwọn akẹ́kọ̀ọ́ lọ́wọ́. Pé àdájẹ òun ló fa gbogbo wàhálà yìí. Kò sí nǹkan tó burú ńbẹ̀ tó bá ní káwọn ọmọ máa san owó ní ìpele ìpele, ìyẹn semester by semester. Kò sí nǹkan tó burú ńbẹ̀ rárá. Ìyẹn kọ́ ló fa wàhálà. Èmi mo ti fún yín ní ìpilẹ̀ṣẹ̀ wàhálà tó wà ní ilé ẹ̀kọ́ gíga wa. Oye tí ìjọba ìpínlẹ̀ Ondo ń fi sílẹ̀ fún owó oṣù kò tó rárá rárá rárá.
Àmójútó yunifásitì yẹn láti ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ondo kò sí ńbẹ̀ rárá rárá. Àwọn nǹkan tó fa ìṣòro nìyẹn. Díẹ̀ kékeré ní ti ọ̀rọ̀ owó iléèwé tí àwọn akẹ́kọ̀ọ́ ń san. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká kólà kúrò lára ẹ̀kọ́, ẹ̀kọ́ ò kọlà, ewé ló kọlà sára ẹ̀.
Ó dáa o.
Tó ẹ ṣeun. Àmọ́ kò sí bí a ó ti sọ̀rọ̀ nípa ètò ẹ̀kọ́ tí a ò ní mẹ́nuba àbá ìṣúná tó ní ṣe pẹ̀lú pé ohunkóhun tí ìpínlẹ̀ ó bá ṣe, orí àbá ìṣúná náà ni ìpínlẹ̀ yóò gbélé. Nínú àbá ìṣúná tí ìpínlẹ̀ Ondo ṣe, ǹjẹ́ ẹ lérò pé wọ́n ṣe àbá ìṣúná tí wọ́n ń tẹ̀lé fún ilé ẹ̀kọ́ gíga yín, àbí ẹ lérò pé àbá ìṣúná tí wọ́n ṣe eléyìí tó ní ṣe pẹ̀lú ipa ti ilé ẹ̀kọ́ gíga yín, ìjọba ìpínlẹ̀ Ondo kò tẹ̀lé?
Ẹ ṣeun atọ́kùn. Tá bá tiẹ̀ ní ká wò ó, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà gan-an wọn ò tẹ̀lé ètò ìṣúná ẹ̀kọ́ táwọn fúnra wọn ṣe. Ní ìpínlẹ̀ Ondo, mo lè sọ fún yín wípé oye tí ìjọba ìpínlẹ̀ Ondo tí wọ́n pèrò nínú owó gẹ́gẹ́ bí owó ìṣúná fún yunifásitì yẹn láti ọdún 2025, wọn ò múṣẹ o. Oye tí wọ́n kọ sílẹ̀ tí àwọn ilé aṣòfin, ilé ìjọba aṣòfin ìpínlẹ̀ Ondo dẹ̀ fọwọ́ sí pé kí wọ́n máa fún wa, wọn ò fún yunifásitì yẹn rárá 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 rárá. Èyí já sí pé kò ń ṣe pé kò sí owó ńlẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àìfẹ́ ṣe ni, àìnílàálàá àti ṣe òun ni ìṣòro. Nígbà tí ó yẹ pé ẹ̀yin lẹ ṣe ètò ìṣúná, ẹ̀yin lẹ yẹ̀ ẹ́ wò, ẹ̀yin lẹ fọwọ́ sí, ẹ̀yin lẹ bọwọ́ lù ú, kí wá ló dé tẹ̀ tún lè mú ṣẹ? Ọ̀rọ̀ náà dà gẹ́gẹ́ bí ẹni tó ṣèlérí tí ò mú lérí ṣẹ ni. Ẹ dẹ̀ mọ bí Yorùbá ṣe máa ń worú ẹni bẹ́ẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn o. Ẹja náà, ètò owó ìṣúná tí wọ́n sọ, wọn ò fún yunifásitì wa rárá rárá. Ká ní pé wọ́n mú ṣẹ ni, mo mú dá yín lójú pé píníṣí ni ìṣòro tí ìbá wà ní yunifásitì yẹn lónìí, pàápàá nípa sísan owó oṣù.
Ẹ ṣeun púpọ̀ àlejò wa. Nínú ìròyìn tó jáde ni a ti rí tí ẹni tí ó jẹ́ kọmíṣánná fún ètò ẹ̀kọ́ ti ìpínlẹ̀ Ondo, ìyún ọ̀jọ̀gbọ́n Ajíbẹ́fún Ìgbẹ́kẹ̀lé, ló ti fi ọ̀rọ̀ léde wípé gómìnà ń gbègbèsẹ̀ o láti rí wípé wọ́n yanjú ọ̀rọ̀ à ń sanwó òṣìṣẹ́ yìí ní fún àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ gíga tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Àmọ́ àwọn tí ó wà níbẹ̀ tí ó jẹ́ òṣìṣẹ́, wọ́n ní látìgbà tí àwọn ti kọ̀wé sí gómìnà, wọ́n ní àwọn ò gbọ́ pá, wọn ò gbọ́ pé wọ́n làwọn ò gbọ́ kankan láti ọ̀dọ̀ gómìnà. Bó o lẹ ti ṣe rí sí, ṣé ká sọ wípé gómìnà ò máa sọ̀rọ̀ bí nǹkan ti ń lọ́wọ́ máa fún yín ní ìjábọ̀ kọ̀ọ̀kan ni, tàbí eléyìí tí wọ́n ń sọ ní ẹ fẹ́ faramọ́?
Ẹ ṣeun. Gómìnà ò tiẹ̀ sọ nǹkan kan. Àwa gẹ́gẹ́ bí àjọ ASUU, a ti kọ lẹ́tà tó pọ̀, a kọ lẹ́tà tó pọ̀ sí gómìnà pé a fẹ́ bá a ṣe ìpàdé. Bí a ṣe ń sọ̀rọ̀ yìí, a ò rí èsì sí ẹyọ kan gbogbo àwọn lẹ́tà tá a kọ. A kọ ìwé sí Commissioner for Finance pé a fẹ́ ṣe ìpàdé pẹ̀lú ẹ̀. Ẹni yẹn ò tiẹ̀, bóyá a wà láyé, bóyá èèyàn ni, bóyá igi ni wá, kò tiẹ̀ dá wa lóhùn. A kọ ìwé sí Commissioner for Justice and Attorney General, tó jẹ́ pé ó yẹ kó jẹ́ ìkan lára wa. A kọ ìwé sí pé a fẹ́ ṣe ìpàdé pẹ̀lú ẹ̀, òun náà fi wá pe igi. A tún wá kọ lẹ́tà sí speaker, aṣojú àwọn ọmọ ẹgbẹ́ ilé aṣòfin ní ìpínlẹ̀ Ondo, pé a fẹ́ ṣe ìpàdé pẹ̀lú ẹ̀, òun náà kò dá wa lóhùn. Ẹ rí i pé ọ̀rọ̀ yẹn ó ti kọjá bó ti yẹ. Gómìnà ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí èèyàn, a sọ fún, a kọ ìwé sí pé ẹ jẹ́ ká tiẹ̀ ríra ká jọ sọ ọ̀rọ̀ yìí, bóyá ọ̀rọ̀ wa tó máa yéra wa. Wọn ò dá wa lóhùn bí bá ṣe ń sọ̀rọ̀ yìí o, wọn ò dá wa lóhùn. Ṣé wá rí ọ̀rọ̀ Commissioner for Education tẹ mẹ́nubà lẹ́ẹ̀kan yẹn? Mo mọ̀ dájú pé ẹ mọ̀ wípé ó ti fi ìgbà kan jẹ́ adarí yunifásitì wa rí, ìyẹn Vice Chancellor Adékúnlé Ajáṣin University Àkùngbá Àkókó. Òun ló jẹ́ kí ẹ tó ṣẹ̀ṣẹ̀ kúrò ńbẹ̀ yìí tó jẹ́, ìyẹn Professor Olúgbénga Ìgè. Mo fẹ́ sọ fún yín lónìí wípé sáà tiẹ̀, sáà ti kọmíṣánná fún ètò ẹ̀kọ́ àti ìmọ̀ ẹ̀rọ báyìí, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Ìgbẹ́kẹ̀lé Ajíbẹ́fún. Sáà tiẹ̀ òun ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ gíga ti Adékúnlé Ajásin University. Àsìkò yẹn ni olóògbé Ọdúnayọ̀ Akérédolú ló dá owó wa padà láti over 200 million sí 140 million. Ó jẹ́ kàyéfì, kàyéfì ńlá leléyìí jẹ́ fún wa, torí wípé yunifásitì jẹ́ ibi tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń wọlé tí ìdàgbàsókè máa ń dé bá wọn. Fún ìdí èyí, ṣe ló yẹ kí subvention, èyí owó oṣù, owó tó ń fún wa lóṣooṣù láti fi ṣe láti like fún yunifásitì, ṣe ló yẹ kó máa lọ òkè sí. Ṣùgbọ́n yà wá lẹ́nu wípé ní àkókò yìí ni owó yìí já wálẹ̀. Àwa ò wá mọ nǹkan tí ó ṣẹlẹ̀ láàárín àwọn adarí yunifásitì nígbà yẹn lábẹ́ ọ̀jọ̀gbọ́n Ajíbẹ́fun àti arákùnrin Akérédolú.
Akérédolú.
Ṣùgbọ́n ó jẹ́ ohun tó ṣe wá ní kàyéfì, torí wípé owó tí wọ́n máa ń fún yunifásitì lọ́dọọdún, àmì ní oṣooṣù, kò kí ń lọlẹ̀, ó máa ń lọ òkè sí ni. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tó yà wá lẹ́nu, ṣe ló já wá sílẹ̀ o. Òun ló dẹ̀ jẹ́ ìpilẹ̀ṣẹ̀ ìṣòro tá à ń dojúkọ lónìí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lẹ́ẹ̀kan tí a mẹ́nuba ọ̀rọ̀ àbá ìṣúná, ní inú ìwé àbá ìṣúná ti ìpínlẹ̀ Ondo, ó ní ìjọba ni wọ́n ti fọwọ́ sí àbá ìṣúná pé wọ́n ṣe ìrànlọ́wọ́ àti ìpèsè owó bílíọ̀nù 4 fún ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajásin tó wà ní ìlú Àkùngbá. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe sọ, ẹ ní tí ìjọba bá ṣe àgbéléwọ̀n àti títẹ̀lé àbá yìí pé yóò rọrùn fún ilé ẹ̀kọ́ gíga láti lè bá àwọn ìnáwó rẹ̀ pàdé. Nínú àbá ìṣúná bílíọ̀nù 4 yìí, ṣe lérò pé yóò tó ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Yunifásitì fún àwọn nǹkan tí wọ́n ní ṣe gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ ni o tí ìjọba ìpínlẹ̀ Ondo tí wọ́n pinnu lórí ìwé àbá ètò ìṣúná ti ọdún 2026 eléyìí tó sì ti di òfin, ṣe lérò pé yóò tó ilé ẹ̀kọ́ gíga yín?
Bílíọ̀nù 4.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan fún yín. Àwa gẹ́gẹ́ bí ajà fún àwọn ọmọ ẹgbẹ́ wa, ọ̀pọ̀ ìgbà ọ̀rọ̀ nǹkan bíi bá a ṣe ń to, bá a ṣe ń ṣe ilé ẹ̀kọ́ gíga, èyí tá a pè ní administration, kò kí máa ń kàn wá, torí wípé ó máa ń wà ní àárín àwọn adarí yunifásitì àti ìjọba. Wọn ò kí ń pè wá sí, ṣùgbọ́n èyí táwa bá rí òun làwa máa ń sọ. Àwọn tó jẹ́ adarí yunifásitì wa ló máa lè sọ bóyá ó máa tó wọn àbí kò lè tó wọn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀, gẹ́gẹ́ bí nǹkan táwa ń rí báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, à ń sọ fún yín wípé owó tí wọ́n, nǹkan tí wọ́n fi sí ètò ìṣúná páwọn fẹ́ fi ilẹ̀ yìí, kò ń ṣe nǹkan tí wọ́n ń fi ilẹ̀ nìyẹn. Èyí tí wọ́n ti ń fi ilẹ̀ láti bí ọdún 2 sẹ́yìn, òun ni wọ́n sì ń fi ilẹ̀. Wọn ò tẹ̀lé èyí tí wọ́n ṣe ní ọdún 2026 yìí. Oṣù keje ládẹwà yìí, ẹ rí pé nǹkan tó bà nínú jẹ́ ni nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Nígbà tí ẹ ṣàlàyé lórí ọ̀rọ̀ àwọn tó ní ṣe pẹ̀lú ìpèsè àwọn ohun amáyédẹrùn àti kíkọ́ àwọn ojúkò ní ilé ẹ̀kọ́ gíga tiyín, ǹjẹ́ àjọ TETFund, ǹjẹ́ wọ́n ń ṣe ìrànlọ́wọ́, àbí ṣé ilé ẹ̀kọ́ yín, ṣé wọ́n máa ń rí ìrànlọ́wọ́ gbà lọ́wọ́ àjọ yìí?
Ẹ ṣeun. Ara ìṣòro tí ká máa dá ilé ẹ̀kọ́ gíga sílẹ̀ láì ní àbá tó dáa fún wọn. Ṣe rí, gẹ́gẹ́ bí òfin tó dá TETFund sílẹ̀, tó bá wù ìjọba ìpínlẹ̀ kan kí wọ́n lọ ní yunifásítì 10, méjì péré ni TETFund máa lè máa mójútó nù ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ondo, wọ́n ti ní yunifásítì mẹ́ta bá a ṣe ń sọ̀rọ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ mọ̀ pé yunifásítì tiwa ní Àkùngbá ló jẹ́ yunifásítì àkọ́kọ́. Nígbà tí ọ̀jọ̀gbọ́n àmì, nígbà tí olóògbé Akérédolú débẹ̀, Fún ìdí tí ò yé wa, ó yọ wá kúrò ní àwọn tó máa rí tó máa tí TETFund máa bójútó.
Tó máa máa jàǹfààní TETFund.
Bẹ́ẹ̀ ni, tó máa jẹ àǹfààní TETFund. Wọ́n yọ yunifásitì wa kúrò ńbẹ̀. Wọ́n èyí wá já sí pé láti bí ọdún 5 sẹ́yìn àbí jù bẹ́ẹ̀ lọ, Òkìtìpupa, OAUSTECH àti University of Medical Sciences l'Ondo, àwọn ló ń jẹ àǹfààní TETFund. TETFund ò mójútó nǹkankan ní Yunifásitì Adékúnlé Ajáṣin o láti bíi 2017. Ṣé ó ti wá yé yín bẹ́yẹn? Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tí ẹ tá a fi gbúròó TETFund.
Bóyá ẹ ti tójú bọ́ náà ni.
Àbí ẹ ti bàlágà?
Ah, ọmọdé ò lè mẹ̀kọ́ jẹ kó má rà á lọ́wọ́.
Ẹ̀yin ò ṣọmọdé mọ́, ẹ̀yin tí wọ́n ti dálẹ̀ láti ọdún 1980 àbí
Àbí? Yunifásitì àkọ́kọ́ ní nípínlẹ̀ Ondo.
Rárá o. 1999, 1999, 25 years ni wá. Ọmọ 25 years sì kéré. Àtẹ̀bádẹ ẹ, wọ́n ní tọmọdé bá tó lọ́kọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé. Wọ́n tọmọdé bá tó lọ́kọ́, àfún lọ́kọ́, tó bá tó ládàá, àfún ládàá. Ìjọba ìpínlẹ̀ Ondo ò fún wa lọ́kọ́, wọn ò sì fún wa ládàá. Ṣọwọ́ wa náà fẹ́ ká fi rolẹ̀ ni. Ibi tí ìṣòro ti wà nìyẹn. Ẹ jẹ́ kó fún wa lọ́kọ́, kó dẹ̀ fún wa ládàá.
Ẹ kú ohùn látẹ̀kan. Ẹ nísìnyí tí wọ́n ti wá da ìyanṣẹ́lódì ńlẹ̀ ńsìnyí tí olúkálùkù dẹ̀ ti lọ ń gbélé yìí, àwọn òṣìṣẹ́ ilé ẹ̀kọ́ ti Adékúnlé Ajáṣin Yunifásitì. Ẹ àlejò wa, gẹ́gẹ́ bí ohun tí a tún rí kà nínú ìròyìn, a rí wípé kò pẹ́ kò jìnnà, kódà wọ́n ní bí ọjọ́ kẹta sí ọjọ́ tí wọ́n yan adarí tuntun mìíràn sí ipò adarí ní iléèwé ọ̀hún ni àwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanṣẹ́lódì. Ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe wípé wọ́n fẹ́ dá wàhálà sọ́rùn ẹni tó ṣẹ̀ ń bọ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ sí nǹkan tí ń lọ ńlẹ̀? Ṣé eléyìí jẹ́ lérò pé àti ṣe àkóso iléèwé ọ̀hún gan tó bá tiẹ̀ máa wọlé, ó ṣeé ṣe kó nira fún adarí tuntun tí ó ṣẹ̀ ń wọlé bọ̀?
Ẹ ṣeun. Ẹni tó bá béèrè ọ̀rọ̀ ló fẹ́ díẹ̀. Ṣe rí ASUU, a kì í dédé máa ń yanṣẹ́ lódì. Ó máa ń pẹ́, kò dẹ̀ ń ṣe nǹkan tá a máa jíjọ́ kan tá a máa sọ pé a fẹ́ yanṣẹ́ lódì lónìí. A kì í ṣe bẹ́yẹn. Mo fẹ́ fi dá gbogbo wa lójú wípé ẹni tó ṣẹ̀ṣẹ̀ jẹ́ adarí, ìyẹn Professor Bámúyì, èèyàn wa ni o, èèyàn wa gidi ni, ọmọ ẹgbẹ́ wa dẹ̀ tún ni. Tẹ bá dẹ̀ wo àkọmọ̀nà ẹgbẹ́ ASUU, ara ìkan lára wọn ni pé a máa dáàbò bo ọmọ ẹgbẹ́ wa. Ọmọ ẹgbẹ́ wa ni ẹni tó ṣẹ̀ṣẹ̀ yàn síbẹ̀. Ó dẹ̀ ṣe dandan ká dá, ó di dandan ká dáàbò bò. A gbìyànjú nǹkan kan, gbogbo nǹkan tá à ń ṣe kò ń ṣe pé láti dojú ìjà kọ. Mo fẹ́ fi yé yín wípé ètò àti yan iṣẹ́ lódì yìí, ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ láti inú oṣù kẹrin, ìyẹn láti April. Wọ́n dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá yan òun ní July. Èyí já sí wípé àti ẹ̀mẹ́ni tó ń bọ̀ tẹ́lẹ̀. Ṣèbẹ́ni tí èèyàn bá mọ̀ pé èèyàn kan ló ń bọ̀, ìyẹn ló máa dùn láti sọ pé ẹ fẹ́ dojú ìjà kọ ni, ẹ mọ̀ọ́mọ̀ ṣe ni. Àwa ò mẹ́ni tó ń bọ̀, àmẹ́ni tó máa yàn fún wa. Ó kàn wá ṣe ni láàánú wípé ẹni tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, ìyanṣẹ́lódì yìí ó ṣẹlẹ̀ ní àsìkò tiẹ̀ ni. A dẹ̀ fi ń dá gbogbo wa lójú wípé ó ti pẹ́ tá a ti wà nínú làásìgbò yìí. A dẹ̀ ti wá wà àtàwọn àwọn ẹ ṣe mọ̀ pé àjọ ASUU, a ní nǹkan tó ń pè ní national body, àwọn tó jẹ́ olórí wa láti òkè wá, tó jẹ́ ti gbogbogbò. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe láì jẹ́ pé a fi tó wọn létí kí wọ́n dẹ̀ fọwọ́ sí. Àti April la ti ń sọ fún wọn bí nǹkan ṣe ń lọ, bí nǹkan ṣe ń lọ. Oríṣiríṣi ìgbésẹ̀ náà dẹ̀ ti gbé, làwa náà ti gbé, àti kọ ìwé sí gómìnà, àti ṣe meeting pẹ̀lú àwọn kọmíṣánná, àti ṣe gbogbo ẹ̀, àti kọ̀wé tí wọ́n dá sí. Ìgbà tí wọ́n sún wa kan ògiri, òun la ṣe fún wọn ní ọjọ́ pé ọjọ́ báyìí o la máa bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì. A ti mú ọjọ́ yìí láti April kó tó di pé ẹni tó ń bọ̀ dé. Kò ń ṣe pé bóyá a fi ń dojú ìjà kọ rárá. Mo dẹ̀ fẹ́ fi yé yín wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, òun gan-an gẹ́gẹ́ bí adarí ló máa jẹ àǹfààní ẹ̀. Torí pé tó bá kó owó wá, àjọ ASUU kan ló máa ń gbowó. Wọ́n ń kówó sí ayé, wọ́n ń kówó sí àpò ASUU, àpò ìjọba náà máa kówó sí. Adarí ló dẹ̀ máa sọ bọ́n ṣe máa ná, òun ló dẹ̀ máa gba ògo ẹ̀ tó bá ti dé. Fún ìdí èyí, èyí tá à ń ṣe yìí gangan gan là ń pè ní ìpilẹ̀ṣẹ̀ Tó jẹ́ ìpilẹ̀ṣẹ̀ rere. A fẹ́ jẹ́ kí gbogbo ayé mọ nǹkan tá à ń dojúkọ ní yunifásitì yẹn, kán bá wa bá gómìnà sọ̀rọ̀, kí gbogbo ayé dẹ̀ wá rí i wípé ìyà yìí ti tó gẹ́, a fẹ́ fòpin sí nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ ṣeun fún àwọn àlàyé yín. Ẹ jẹ́ ká wo igun kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó oṣù ọ̀hún. Nígbà kan rí ló ti jẹ́ pé àjọ yín, owó oṣù wa ò tó, owó oṣù wa ò tó, owó oṣù wa ò tó ni. Àmọ́ ní ìsìn, ìgbà tó tún yá ló di pé wọ́n ń jẹ wá lówó oṣù olóṣù 7, oṣù 8, àti ẹ̀rí àwọn ilé ẹ̀kọ́ gíga olóṣù 13. Àmọ́ ní tó wá jẹ́ olóṣù 2 yìí, ṣé kì í ṣe pé sùúrù yín ni ò fẹ́ tó báyìí? Àbí torí láti ọ̀dọ̀ àwọn òbí, bẹ́ẹ̀ bá wò àwọn òbí náà níbi tí wọ́n ti ń ṣiṣẹ́, kì í ṣe bẹ́ẹ̀ náà ni owó oṣù ọ̀hún ló ṣe ń lọ geere. Ìyẹn ò dúró lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé owó oṣù tí wọ́n ń san fún àwọn òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ gíga tọ̀dọ̀ yín, ṣé ó ti wà ní ojú eléyìí tó tẹ́ yín lọ́rùn? Àmọ́ ti pé wọ́n kàn ń jẹ yín ní oṣù 2 yìí, òun nìkan náà ni ó jẹ́ ohun tí ẹ̀ ń pe àkíyèsí gómìnà sí.
Mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìbéèrè yẹn. Ní yunifásitì wa, a ní tó ìdí 100 láti yan iṣẹ́ lódì, pàápàá lórí ọ̀rọ̀ owó àti owó oṣù.
Ó ga o.
Ẹ jẹ́ kí n wá ṣe àlàyé nǹkan tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí kí àwọn ará ilé lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìdí tá a fi yan iṣẹ́ lódì lọ́wọ́lọ́wọ́ báyìí ni wípé wọ́n jẹ wá ní owó oṣù 2. Tá bá dẹ̀ ní ká fojú inú wò báyìí, ó ti ń lọ sí oṣù 3, torí wípé oṣù keje, èyí tó jẹ́ July, ó tún ti fẹ́ẹ̀ parí. Ṣùgbọ́n kí n jẹ́ kó yé àwọn aráalé, ṣe rí lára àwọn nǹkan tí ò ṣeé gbọ́ òun ni wípé wọ́n ń jẹ òṣìṣẹ́ ní owó oṣù, nítorí wípé owó oṣù jẹ́ àágùn iṣẹ́ tí òṣìṣẹ́ ṣe. Ó jẹ́ nǹkan tí ò ṣeé gbọ́ rárá, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́ wípé wọ́n ń jẹ òṣìṣẹ́ oṣù. Tó bá jẹ́ ní ibi tí nǹkan ti ń lọ gééré ni, ó ní ìyà tó máa ń tọ́ sí àwọn tó bá fi owó oṣù jẹ àwọn òṣìṣẹ́ níyà. Ẹ wá sọ̀rọ̀ nípa pé ṣé owó oṣù wa nígbà kan à ń jà pé ó tó, à ń jà pé kò tó. Òótọ́ lẹ sọ. Ní oṣù kejìlá ọdún tó kọjá ní ìjọba àti àjọ ASUU dájọ́ tọwọ́ bọ̀ wípé owó oṣù wa ti gbé pẹ́ẹ́lí sí i. Owó oṣù tó gbé pẹ́ẹ́lí sí i, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí san ní gbogbo yunifásitì tó jẹ́ ti ìjọba àpapọ̀. Àwọn yunifásitì tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ bíi 12 dẹ̀ ti bẹ̀rẹ̀ sí san. Mo lè máa kà wọ́n fún yín. Yunifásitì tó wà ní Ọ̀ṣun méjèèjì ti ń san. Yunifásitì tó wà lẹ́kìtì lẹ́gbẹ̀ẹ́ wa ń bí ti ń san. Benue State ti ń san. Boesti wọ́n ti ń san. Sokoto State University wọ́n ti ń san. Ó wá ṣe wá láàánú wípé ìjọba ìpínlẹ̀ Ondo ni ò tiẹ̀ tí gbìyànjú láti máa san owó yẹn rárá. Ìyẹn sì wà ní ẹ̀gbẹ́ kan. A ti gba àṣẹ láti lọ fún ìyanṣẹ́lódì lórí àìsan owó oṣù tuntun tíjọba àti ASUU ti fọwọ́ sí. Ìyẹn sì wà ńbẹ̀. Ṣùgbọ́n ìkọ̀ọ̀kan là ń yọ sẹ̀lẹ́kù, òun la fi ṣe. Èyí tó ṣe pàtàkì tó jẹ́ tó kọ́kọ́ jẹ́ àkọ́kọ́ òun ni wípé wọ́n jẹ wá ní owó oṣù, wọn ò tí ì san. Ìyẹn la sì yanṣẹ́lódì fún, wípé owó oṣù tẹ́ ẹ jẹ wá tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, ẹ san. Bí yẹn bá ṣe ń lọ, ọ̀rọ̀ wípé owó oṣù tuntun tí ìjọba ti fọwọ́ sí fún wa, ìyẹn náà gbọ́dọ̀ wọlé. Tí wọn ò bá sàn yẹn, ìyanṣẹ́lódì míì tún máa bẹ̀rẹ̀. Ìpele òní mo ṣe sọ fún yín wípé ìpele méjì ló pín sí. Ṣé wá rí wípé à ń jẹni lówó, nǹkan ìtìjú ni o, torí pé Bíbélì gan sọ pé òṣìṣẹ́, that is, a labourer deserves his wages. Bẹ́ẹ̀ ni. So mo ti ṣàlàyé ẹ̀ fún yín bẹ́yẹn. Ìpele méjì òun ni ìyanṣẹ́lódì wa máa pín sí. Èyí tá a sì wà lórí ẹ̀ báyìí ni wípé owó oṣù tẹ́ ẹ jẹ wá tó tiẹ̀ kọ́kọ́ ti ṣe ẹ̀sán yẹn fún wa. Ṣùgbọ́n a tún ti wá parí ìgbésẹ̀ láti yanṣẹ́lódì fún wípé owó oṣù tuntun tí ìjọba ti fọwọ́ sí pé ìpínlẹ̀ Ondo ò tí bẹ̀rẹ̀ sí san, Ìyẹn wà ńbẹ̀. Ìyẹn wá jẹ́ kó káàánú àwọn ọmọ ilé ẹ̀kọ́ wa ṣe mí o, pípé torí pé wọ́n máa pẹ́ lé o, wọ́n máa pẹ́ lé bí aṣọ tó ti gbó o.
Ha.
Àbí tí wọ́n bá bá àbí tí wọ́n bá bá gómìnà sọ̀rọ̀ kó tètè ya ṣe nǹkan tó tọ́ àti bó ti yẹ o, torí pé ní sáà gbogbo wa ti yarí o, àti yarí bí ewúrẹ́ tó mutí ni o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa wo ṣe fún wọn.
Kò dẹ̀ sí nǹkan tá a máa gbọ́ àfi tó bá ṣe gbogbo nǹkan tá a fẹ́.
Ẹ ṣeun àlejò wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa wo ṣe fáwọn akẹ́kọ̀ọ́ o, ẹ jọ̀ọ́. Ẹ bá wa wo ṣe fún wọn torí.
A ní àwọn ọmọ sáàrin wọn, a ní àbúrò sáàrin wọn, a ní ẹ̀gbọ́n sáàrin wọn. Àwọn kan tún wà lára wa gan tó jẹ́ pé wọ́n tún jẹ́ akẹ́kọ̀ọ́. Ṣe mọ̀ pé kò ń ṣe gbogbo wa náà ló ti jẹ́ ọ̀jọ̀gbọ́n? Ara wọn tó sì ń ṣe PhD, ara wọn náà tó ń ṣe masters. So kò ń ṣe àwa nìkan, kò ń ṣe àwọn akẹ́kọ̀ọ́ nìkan ló wà, ó tún bá àwa gan, ó tún pa àwọn èèyàn wa lára. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ó máa ń dìgbà gan tá a máa wò ó pé wọ́n ní pátápátá là ń fọ́jú, mọ̀kúmọ̀ là ń dẹ́tẹ̀, èyí tá a bá fọ́ àfọ́tán báyìí wàhálà ni. Òun la fi gbìyànjú pé ní eléyìí o, ànígbà o, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Wàhálà ní dálẹ̀.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lákòótán, ká tó jẹ́ kí ẹ máa lọ, mo fẹ́ béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín. Gẹ́gẹ́ bí ẹ ti sọ pé ilé ẹ̀kọ́ gíga, ojúṣe wọn ni láti gùn lé ìwádìí tí wọ́n gbé lé ìjọba lọ́wọ́, tí ìjọba yóò sì wá bí ó ti ṣe àmúlò rẹ̀ fún ìdàgbàsókè àwùjọ, àdàgbàsókè àwọn ilé-iṣẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ní ilé ẹ̀kọ́ gíga ti Adékúnlé Ajásin Yunifásítì ti Àkùngbá, ǹjẹ́ ẹ lè nàka sí ìjọba ìpínlẹ̀ Ondo pé wọn kò ṣe àmúlò àwọn ìwádìí yín, àbí ṣé ìjọba ìpínlẹ̀ Ondo lè nàka sí ilé ẹ̀kọ́ yín pé ẹ ò ṣe àgbékalẹ̀ ìwádìí fún àwọn? Torí ìdí tí wọ́n fi béèrè ọ̀rọ̀ yìí ni pé ní ìpínlẹ̀ Ondo, a ní ojúkò tí a lè pè ní dam, tí a lè lò fún dam fún ìpèsè iná tó ń lọ sí bíi mẹ́rin. Títí di àkókò yìí, kò sí eléyìí tí ìpínlẹ̀ Ondo tí ì lò fún ìpèsè iná, pàápàá tí àwọn ojúkò yìí ti wà láti ìgbà ayé ìwọ̀ oòrùn jọ̀hún àti àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó lọ mèremère bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni a ní àwọn nǹkan àlùmọ́ọ́nì lóríṣiríṣi. Ìjọ ilé ẹ̀kọ́ gíga yín, àwọn ìgbésẹ̀ wo lẹ ti gbé tẹ́ ti ṣe àgbékalẹ̀ àwọn ìwádìí wọ̀nyí fún ìjọba ìpínlẹ̀ Ondo láti ṣe àmúlò wọn?
Ẹ ṣeun. Lóòótọ́ ni yunifásitì wa lè jẹ́ yunifásitì tí ò tí fi bẹ́ẹ̀ lọ́jọ́ lórí, ṣùgbọ́n mo lè sọ fún yín oye tá a ti ṣe. Ní Department of Physics, wọ́n rí àwọn ọmọ wa pẹ̀lú àwọn olùkọ́ kan tí wọ́n ṣe ẹ̀rọ kan lẹ́nujọ́ mẹ́ta yìí, tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn wá láti orílẹ̀-èdè Amẹ́ríkà láti wá wo ẹ̀rọ yìí. Iṣẹ́ tí ẹ̀rọ yìí ń ṣe kò nǹkan tó ya èèyàn lẹ́nu ni. Mo rántí wípé bíi ẹ̀rọ alùpùpù ni wọ́n ṣe tó jẹ́ pé ó máa máa lo gas.
Ìtànṣán oòrùn. Ok, gas.
Bẹ́ẹ̀ ni táwọn ọmọ wa ṣe. Yàtọ̀ sí ìyẹn, oríṣiríṣi àwọn tó wà ní Faculty of Agric, oríṣiríṣi ni wọ́n ti gbé jáde tí wọ́n ti ṣe àmúlò àwọn nǹkan tó jẹ́ pé àwọn ẹ̀gẹ́ tó jẹ́ pé ó tètè máa wù, tó dẹ̀ máa ta ṣọ̀nbọ̀ṣọ̀nbọ̀. Tẹ́ bá wá sí Faculty of Arts náà, oríṣiríṣi research láti ṣe tá a lè fi ran àwọn aráàlú lọ́wọ́ bí wọ́n ṣe máa gbé ilé ayé rere. Tẹ́ bá lọ sí social sciences, ọ̀rọ̀ ètò ìṣúná, a ní àwọn tí ó kújú wọn bẹ̀ dáadáa tó lè ti gbé oríṣiríṣi àbájáde jáde. Ṣùgbọ́n ẹ má jẹ́ kí n tàn yín, kò ń ṣe ìpínlẹ̀ Ondo, orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí èyí àwọn òṣèlú wa, ọ̀jẹ̀lú ni wọ́n, wọn kì í ṣòṣèlú, wọ́n ń jẹ ìlú ni, wọn ò dẹ̀ mójútó nǹkan yẹ kó tó yẹ kó mójútó. Gbogbo nǹkan tó ń náwó sí bí wọ́n ẹ nínú èròǹgbà tiwa tá a dẹ̀ lè fìdí ẹ̀ múlẹ̀, torí tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, báwo ni ẹni tó jẹ́ aṣojú agbègbè kan ló máa máa ní mọ́tò bíi 20, 30, nígbà táwọn aráàlú dẹ̀ wà tí wọ́n ò róúnjẹ jẹ?
Nínú èròǹgbà tiyín ni o.
Fúndìí èyí, a rí wípé títí wọn èyí tó fi yẹ kí wọ́n wá sí àwọn yunifásitì, kí wọ́n wá béèrè pé ẹ gbọ́, báwo la ṣe máa ṣe kíní yìí tó máa dáa, kí la lè lò, ọgbọ́n wo la lè lò? Àwọn máa máa fi agídí máa tẹ̀ ẹ́ mọ́ wa lórí bá a ṣe máa ṣe yunifásitì ni. And bó ṣe ló yẹ kó wá báyìí, yunifásitì ló yẹ kó máa fún wọn ní èrò àti ìmọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ṣe ìlú rèé, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe rèé, báyìí ló ṣe yẹ kẹ́ ẹ ṣe.
Kó lè dáa. Ṣùgbọ́n àwọn òṣèlú ló máa wá bá wa ní yunifásitì, ló máa máa sọ fún wa pé báyìí ni kẹ́ ẹ ṣe ṣe, ẹ gbọ́dọ̀ ṣe báyìí. Ẹ rí pé gbogbo ẹ ti dorí kodò. Mo fi ń dá yín lójú pé yunifásitì wa ní Àkùngbá, tí wọ́n bá wọbẹ̀ lẹ́ni, tí wọ́n ní òkè àwọn àbájáde research tẹ́ ti ṣe yẹ kó wọn wá, tí wọ́n bá lò ó fún ìpínlẹ̀ Ondo, láàrin ọdún 2 ẹ máa rí ìyípadà tó lágbára.
Kí ni ẹ fẹ́ kí gómìnà ṣe fún yín tí yóò lè mú ojútùú wá sí ibi tí a dé dúró yìí? Torí àwọn ọmọ ni ó dàbí ẹ pé ọjọ́ orí ń lọ, àkókò sì dúró dẹnìkan.
Àbí o.
Ìwé tí wọ́n fẹ́ fi ọdún 4 kà òun la àti ìmọ̀ iye oṣù tí ó tún kún báyìí. Àmọ́ kí ni ẹ fẹ́ kí gómìnà ó ṣe báyìí?
Àbọ̀dún.
Nǹkan tá a fẹ́ kí gómìnà ṣe ni wípé òun ló sì jẹ́ ẹni àkọ́kọ́ ní ìpínlẹ̀ yìí lónìí, òun dẹ̀ ní gbogbo agbára wà lọ́wọ́ ẹ̀. A fẹ́ bẹ̀ wọ́n ni kán fojú inú wò ó, kán dẹ̀ wò ó, kán bá wa ṣe kó dáa, kán ṣe kó dáa. Ẹ̀bẹ̀ yẹn dẹ̀ ni wípé owó tó tọ́ àtèyí tó yẹ fún yunifásitì wa kí wọ́n fún wa. Àwọn èèyàn wa mẹ́wàá ń ṣẹlẹ̀ sí wọn o, mẹ́wàá ń ṣẹlẹ̀ sí wọn o. Tẹ́ ẹ bá dé ọgbà wa ń sìn, ẹ máa rí, yàtọ̀ sí pé ayanṣẹ́lódì, tẹ́ ẹ bá rí àwọn professors, wọ́n rí léyìí tó ń gun ọ̀kadà lára wọn, ẹni tí ò gun ọ̀kadà rí látijọ́ tó ti délé ayé. A rí àwọn èèyàn, ẹ máa rí àwọn tí ò kì í ṣe àwọn tó jẹ́ ẹgbẹ́ tí kì í ṣe ti akẹ́kọ̀ọ́, àwọn NASU àti SANU. Ọ̀pọ̀lọpọ̀ wọn bẹ́ẹ̀ ni pé wọ́n máa máa tọrọ owó ni o, torí pé àti wá síbi iṣẹ́ gan ó ti dìṣòro fún wọn. Ẹ dẹ̀ mọ̀ pé tí wọ́n bá sún ewúrẹ́ kan ògiri, ó máa kọjú sẹ́ni tó ń le.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa bẹ gómìnà wa kí wọ́n ṣe nǹkan tó tó àti tó yẹ, kí wọ́n fún yunifásitì wa, kí wọ́n fún wọn lówó. Ẹ jẹ́ kí n wá sọ nǹkan kan fún yín sìn. Àwa náà ti ń ṣe ètò tiwa o, àwa ti gbèrò nǹkan tá a fẹ́ ṣe. Ẹ mọ̀ pé tá a bá bẹ̀, tá a bẹ̀ wọ́n, tá a pàrọwà sí wọn, tí wọn ò bá gbọ́, àwa náà ti ní èrò táwa fẹ́ ṣe, ó dẹ̀ wà ńlẹ̀. Èmi ò ní sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n tó bá di àsìkò yẹn, ẹ máa gbúròó wa. Àwa náà máa ṣe nǹkan tó fi máa mọ̀ wípé wọ́n di dandan kí wọ́n dá sí wa, torí pé gbogbo ayé ló máa gbọ́ wa, gbogbo ayé ló dẹ̀ máa rí wa. Mi ò ní sọ nǹkan tá a fẹ́ ṣe, ṣùgbọ́n gbogbo ìgbésẹ̀ ti wà ńlẹ̀, a dẹ̀ máa ṣe tí wọn ò bá dá wa lóhùn kíákíá.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn bí ẹ ti wáyè láti darapọ̀ pẹ̀lú wa lórí ètò Káàárọ̀ Òjíire níléeṣẹ́ Kaftan Television Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ bá mi dárúkọ yín fún àwọn aráalé àti ẹgbẹ́ tí ẹ̀ ń ṣojú àti ilé ẹ̀kọ́ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀jọ̀gbọ́n Bólúwájí Òṣòdì. Èmi ni alága àjọ ti ASUU, èyí tá a pè ní Academic Staff Union of Universities ti ẹ̀ka Adékúnlé Ajáṣin University, èyí tó wà ní ìlú Àkùngbá Àkókó ní ìpínlẹ̀ Ondo. Ẹ ṣeun.
Ẹ ṣeun ṣeun àlejò wa, kò ní bàjẹ́ fún yín láṣẹ lọ́wọ́ Olódùmarè.
A gbà ládùúrà pé Ọlọ́run yóò bá wa wá ojútùú sí ọ̀rọ̀ ọ̀hún tí ètò ẹ̀kọ́ yóò fi máa lọ geere ní ìpínlẹ̀ Ondo àti ní ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Ajásin Yunifásitì ní Àkùngbá. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, àdúpẹ́ o, àmọ́ lóore.
Ó dìgbà.
Ẹ ṣeun gan o, ó dìgbà kan náà, ẹ ṣeun o.
Ẹ ṣeun sà. Tó ẹ̀yin èèyàn wa nílé, wọ́n ní àlàyé ó ní bàbá ọ̀rọ̀ òun náà láti gbọ́ látẹnu ọ̀jọ̀gbọ́n Òṣòdì tí wọ́n jẹ́ alága fún ẹgbẹ́ ASUU tó jẹ́ ti ẹ̀ka ilé ẹ̀kọ́ gíga Adékúnlé Yunifásitì ní ìlú Àkùngbá. Olúwaṣeun.
Bímbọ́.
Wọ́n ní béèyàn bá bá wọn débẹ̀, èèyàn ò ní mọ bó ti ń lọ. Ní ìsìn tí a ti gbọ́ báyìí, mo mọ̀ pé àwọn aráalé náà, àwọn tó súnmọ́ ìjọba, àwọn tíjọba súnmọ́, wọ́n mọ̀ wo bí wọ́n ti mójútó ọ̀rọ̀ ọ̀hún.
Bẹ́ẹ̀ni, bó tiẹ̀ ṣe pòwe ọ̀hún gan, mo rò bóyá ó fẹ́ ní ká lọ sí Àkùngbá o, ká lọ bá wọn dá sí o. Nǹkan tẹ́mi rò bóyá ó fẹ́ sọ nìyẹn mi ò.
ní Onídídá sí òun kì í ṣàgùnbá láwà lọ.
Ó yẹ ká lọ Àkùngbá, àbúrò la ṣe fẹ́ dá sí láì lọ bẹ̀.
Bá mi dágbére fáwọn aráalé.
Àwọn Yorùbá ní ẹni fẹ́ni ní wòran ẹni. Adúpẹ́ adúpẹ́ pọ̀ kò lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Kaftan TV Yorùbá tí ẹ ti jẹ̀gbádùn ètò Káàárọ̀ Oòjíire tòní. Bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ti mọ bó ti ń lọ nípa ti ìyanṣẹ́lódì eléyìí tí ó ń lọ lọ́wọ́ ní ilé ẹ̀kọ́ gíga ti Adékúnlé Ajáṣin. Ẹ̀yin ará ilé, ìpèpè.
Báyìí náà ni àlàáfíà wọn ní tó bá ti ń kọjá ìpépèjọ yóò máa di bàbá ṣé ò sí nǹkan. A ò ní rí jù báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire tòní. Orúkọ tèmi ò yí padà, èmi ni ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrékelẹ́wà yín, Olúwaṣeun ọmọ Azan tẹ́mọ̀ sí àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tó máa fi di ìwòyí ọ̀la. Ìyanu àṣẹlẹ̀, ó dìgbà.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti jẹ̀gbádùn ètò tòní tí ẹ sì darapọ̀ pẹ̀lú wa. Ẹ̀yin lẹ wà ń bẹ̀ ó táwa náà fi wà ń bí torí ìgbádùn yín òun ló jẹ wá lógún. Àti máa bò yín gbọ́ lóòrèkóòrè àti máa já yín sí ní bó ti ń lọ, òun ni ó jẹ́ ojúṣe tiwa. Ọlọ́run ò sì ní jẹ́ ká tẹ̀tì nínú ṣíṣe ojúṣe wa àti ní ṣíṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí Olúwaṣeun ti sọ, ó ní ìpéǹpéjú ní àlàáfíà. Èmi náà wá fẹ́ wí fún pé tó gèlè náà ń kọ́ o, ìpéǹpéjú ní àlá rẹ̀ o. A ò ní rí ju báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ pẹ́yìn lẹ wà ń bẹ̀ táwa náà fi wà ń bí. Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.